Fóònù mi kékeré ńkọ́? Ah, ṣé bára kéè ní kí gbé wọlé ni àbí kí gbé vision wọlé? Báwo ṣe lè get owó yìí o? Ok. Mo ní di kíní. Ok, wọ́n ti pa náà gan. Power bank yẹn kò sí náà lórí ẹ̀ mọ́. Dáàtì gbé wá. Ṣé ẹ gbé sólà ti bẹ̀rẹ̀ síta? Ó yá.
Ọ̀rẹ́ kan fún méjì, méjì fún mẹ́rin.
Kí ló ṣẹlẹ̀? Kí ló pa mọ́tò máa tẹ̀yìn pọ̀? Olúpẹpẹ àjà kàkàkà lójú ogun lé integrity. Ẹ double tap, ẹ double tap, ẹ double tap, ẹ double tap, ẹ double tap. Ó ní kọ̀kọ́ tó fẹ́ sáré báyìí sọ. Very urgently, very urgently, very urgently, very urgently, very urgently, very urgently, very urgently. Sáré double tap, sáré double tap, sáré double tap. Ta ló ń play music? Sáré double tap, sáré double tap, sáré double tap. Ṣé mi tẹ̀ mọ́ ni? Tí ẹ tẹ̀ lọ wo iv yẹn. Tẹ̀sí kó sáàjì ẹ̀ mọ́. Àárọ̀ mà ní 10 a.m.
Ojúde Ọba Ìṣẹ̀ Festival 2025. His Royal Majesty, the Oníṣẹ́ of Ìṣẹ̀, Ọba Abdulganiyu Adébọ̀wálé Adégbẹ̀san, Sẹ́ẹ̀bí Kọ́tù, Òmùnì, Ògbóngbólógún one, ń pèdèdè ọmọ ìlú Ìṣẹ̀ pátákórogodo ráyẹyẹ Ojúde Ọba Ìṣẹ̀, èyí máa wáyé ní Monday 9 June 2025, ìjọ kẹrin ọba ṣẹlẹ̀yà. Chairman of the day, Adelana Adékúnlé, aka Ọba Solomon Àgbáyé one, guest of honour, Ibrahim Soliu, Onímẹ̀dú of
Ẹ pàtẹ́wọ́. Ẹ pàtẹ́wọ́. Chairman of the day, Samasapa. Ẹ ojú yẹn á bó. Ẹ Ẹ èmi ò lọ láago 10.
Aago 10.
Chairman of the day, chairman of the day, Samasapa. Ẹ gbọ́ mi, ó ní kò tó fẹ́ bá yín sọ. Ẹ jọ tí bá tún gbọ́ pó bí mo ṣe jáde ṣọ́ọ̀ṣì ń sìn, àbí kò yé yín? Bí mo ṣe jáde ṣọ́ọ̀ṣì ń sìn, àwọn olúpẹpẹ àjà wọ́n ní kí má tí lọ sílé, wọ́n ní kí sọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn ènìyàn. Ah, Spain àti Portugal, ah, wọ́n tàdú gbé tẹ́tẹ́ wá síwájú mi, wọ́n tàdú fẹ́ kí tó rọ́ọ̀lù kí ní ìyọ̀ lọ́wọ́. Mo ti gbàgbé tẹ́tẹ́ ìjọ ẹ̀sà inú mi. Ah, mo máa tún ta lálẹ́ yìí. Mo ti sọ pé mi ì ta tẹ́tẹ́ mọ́, ẹ tún gbé tẹ́. Wọ́n ní Portugal àti Spain, wọ́n tún fẹ́ play lẹ́ni. Ah, àwọn ọ̀tá mi pọ̀ níbí yìí. Mo ní kí wọ́n máa sọ̀rọ̀ tẹ́tẹ́ níwájú mi mọ́.
Àwọn Holy Center ní kí sọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn ènìyàn kí tó máa lọlé. Ẹ̀yọ́ ọmọ yìí, inú òkè pẹ́ bí èmi mi ò fariwo níbi tí mo dé yìí tí bá ti sọ̀rọ̀. So kàn ta mí lọ́rẹ kí sọ àṣẹ sínú ayé ẹ̀, that is all. Kò ta mí lọ́rẹ, ẹ kò má ta mí lọ́rẹ ni. Ẹ bá ti ta mí lọ́rẹ kí kò sọ̀rọ̀ àṣẹ tí fẹ́ sọ, that is all. 340031258. Ẹ pin account number mi, wait and get. Torí mi ò kí sọ̀rọ̀ àṣẹ ọ̀fẹ́ o. Ẹ bá mi pin account number mi sí comment section. Ẹ̀yọ́ ọmọ ẹ̀rín wo, 3040031258, First Bank. Ẹ kàn ta mí lọ́rẹ kí sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín. Ẹni amount ni o. Ah, ṣé gift ni kí fi gbà ni? Gift igi ewédú ò lè sọ̀rọ̀ àṣẹ o, at least láti money gun lọ sókè. Yes, Fidodido, jẹ́ kí bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Fidodido. Fidodido, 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 Fidodido. Gbá gbogbo fún olú àjà. Fidodido, torí pé ó ta mí lọ́rẹ. Bóyá.
Ó yẹ ìjókòó sọ́tọ̀ọ̀tọ̀.
Torí pé ó ta mí lọ́rẹ. Ọrẹ tẹ́nìkan ò gbà rí ní ìdílé bàbá ẹ, ọ̀rọ̀ tẹ́nìkan ò gbà rí ní ìdílé ìyá ẹ, ọ̀run ta ẹ. Fidodido, ìlú tí ẹ wà yẹn kò ní gbóná mọ́ yín. Fidodido, nǹkan tí ẹ ń retí bí Holy Center ṣe gbé wá nìyẹn o, wọ́n ti túbọ̀ o. Nǹkan tí ẹ ń retí ní rere láìpẹ́ láì jìyàn ó tẹ̀ yín lọ́wọ́ pó àṣẹ́gun kò tó yé padà. Àjà ẹjọ́ owó ni, owó ni, owó ló bá mi. Owó gift, gift láti money gan lọ sókè. But owó ni kókó. Àwọn Holy Center ní kí sọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn èèyàn kí tó máa lọlé. But ẹ máa ta mí lọ́rẹ. 3040031258, First Bank, wait and get. Ẹ má yẹ kó pẹ́. Ẹ kàn ta mí lọ́rẹ kí sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín. Razor Clapo, ṣé kìí ṣe Razor sọ̀rọ̀ ilé sá? Razor Clapo Afis Ramon 5K. Ire ìwọ̀, ire gúúsù, ire àríwá, ó filẹ̀ ṣe bùgbé. Iṣẹ́ tó bá yàn láàyò láti máa ṣe, ọ̀run sọ ẹsẹ̀ yẹn di ọlá, ó sọ ẹsẹ̀ yẹn di ògo, ọ̀nà yẹn á là sí rere. A máa mú ọ̀sẹ̀ tuntun lọ́la kí ọ̀sẹ̀ yẹn tó parí. Àìnú tẹ́nìkan ò gbàrí nídìílé bàbá ẹ̀, nídìílé ìyá ẹ̀, wàá rí gbà fó àṣẹ́gun. God bless you. Taiwo Ganiu, Taiwo tiẹ̀ ni 1,000 lẹ́sẹ̀ǹd. Èmi mà kì í gbàdúrà fowó gẹ̀lẹ̀, mi ò mà ráyè, mi ò kì í ṣe tálákà. Àwọn oríṣiríṣi ló kàn sọ pé kí n sọ̀rọ̀ sínú ayé yín. But jẹ́ ká manage ẹ̀. Mo mọ̀ pé o ò ní, ṣùgbọ́n o fún mi ní 10K, o fún mi ní ₦1,000. Ní ìwòye ọ̀la, wọ́n máa ta ènìyàn lọ́rẹ 100K. Ìbùkún tí o rí gbà rí, ọ̀run jogún ẹ̀fọ́ ẹ̀ pó àṣẹ́gun. Wait and get. Time is going, time is going, time is going. Mi ò ní pẹ́ kó ń bì yìí o. Àwọn Holy Center kò sọ pé kí sọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn ènìyàn ni. Ẹ kàn ta mí lọ́rẹ, that is all. Ẹ kàn ta mí lọ́rẹ. Tó bá dẹ̀ lówó tó fẹ́ fún mi, o lè send gift. Ó bẹ̀rẹ̀ láti money gun lọ sókè. Àjà. Ṣé ẹ̀rí àzà mi ni ẹ̀mí lónìí? Ṣé bóun àzà mi ni ganusiology tẹ̀ yìí náà?
30431258, First Bank. Wọ́n kàn ní kẹ́ ta mí lọ́rẹ ni. Wọ́n kàn ní kẹ́ ta mí lọ́rẹ, that is all. Ẹ kàn ta mí lọ́rẹ. Ah! Obìnrin yẹn ti comment. Queen Duspi, ó fún mi ní 50K. Queen, ire owó, ire ọmọ, ire àlàáfíà, àfilẹ̀ ń ṣe bùgbé. Woman yẹn ti sunkún nínú ayé. Ayọ̀ ìdùnnú kan ṣoṣo tó máa pa gbogbo omijé yín rẹ́. Ìdáláre kan ṣoṣo tó máa pa omijé yín rẹ́. Ìgbéga kan ṣoṣo tó máa pa omijé yín rẹ́. Ah, wàláì tàláì, owó owó ní inspiration. Ẹ wo bí àwọn Holy Center ṣe gbé ọ̀rọ̀ abìnrin yẹn wá pẹ̀lú 50K. Ìwọ tó bá lówó lọ́wọ́, wàláì ò ráyé wá. Àwọn Holy Center gbé ọ̀rọ̀ wá direct ni, bí 50,000 ṣe wọlé. Ẹ wá wo kówó yẹn wá lọ jẹ́ 1 million, báwo ni Holy Center máa ṣe rí? Àṣé pé àwọn Holy Center náà like owó. Ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ sọ wípé arábìnrin yẹn ti sunkún nínú ayé, ayé ti gbomijó lójú arábìnrin náà púpọ̀. Ṣùgbọ́n gbọ́ mi, oore ẹyọ kan ṣoṣo péré ni mo pè é. Á ayé ti gba omi jẹ́ lójú àná olúpẹpẹ àjà. Ẹ wo bí owó ṣe ń mú ọ̀rọ̀ jáde àjà. Ṣùgbọ́n Sámúẹ́lì ó fún Ànà ní ayọ̀ ayérayé tí ò fi rántí gbogbo nǹkan tí Pẹ̀línà ti fojú ẹ̀ rí nínú ayé. Arábìnrin Queen, oore kan ṣoṣo tọ́lọ́run máa ṣe fún yín tẹ́ máa fi gbàgbé gbogbo ìdààmú tẹ́ ti kó sí láti bẹ̀rẹ̀ ayé yín wá lónìí, ọ̀run ṣe fún yín. Ìbùkún, ìgbéga, ayọ̀, àánú ó fi lè ṣe ibùgbé nínú ayé. Ẹ lọ ṣe rere. Eléyìí tó wá kùn tẹ́ fẹ́ lò ní ìgbésí ayé yín yìí, ẹ ní lò nínú ìbànújẹ́ mọ́. Pó àṣẹ́gun àjà. Mohammed Ọlásílé fún mi ní 2,000. Mi rò pé àwọn ọmọ àjàmùrágún máa rìn láàrin yẹn púpọ̀. Mohammed, wàá rí bá ti ṣe wàá rọ́nà gbégbà. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé. Ẹ ẹ̀rá ẹnu gbà àjà ní orúkọ Jésù agbára wa, àṣẹ. Abigail, wo ìmá jẹgba, ó yá padà wá síbí. Mi ò fẹ́ distraction. Tí àwọn Holy Center bá ń sọ̀rọ̀ lọ́wọ́, mi ò fẹ́ distraction. Sẹ́ẹ̀dẹ̀ fẹ́ tami lọ́rẹ́ títán olúpẹpẹ àjàmùrágún olóde àgbà kàkàkà lójú ogun le. Àwọn Holy Center kò sọ pé kẹ́ tami lọ́rẹ́ ní kí sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín. Mi ò kí ṣe tálákà o. I don send 200K o, mi ò tí ì rí tó bá débí. So ti tán kẹ̀yìn fẹ́ ta mi lọ́rẹ́. Account number mi náà pin nìyẹn. Wọ́n kò ta mi lọ́rẹ́ ní Sunday. Àjàmùrágún lóde àgbà olúpẹpẹ dáwó. Àkókò tá a wà kìí ṣàkókò èkéké, mi ò rí anybody. Ẹ ta mi lọ́rẹ ká sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín náà sọ. So ẹ kàn ta mi lọ́rẹ. Sáwọn tó fẹ́ ta mi lọ́rẹ ti tán. Àdàbà kan tinú òkun wá, yéè, òyìgbì o, òyìgbì o, òyìgbì, òyìgbì o, òyìgbì o, òyìgbì o jàre ee. Àdàbà kan tinú òkun wá, ee, òyìgbì o, òyìgbì o, òyìgbì. Bí wọ́n bá gbàgbọ́, wọ́n yóò rí ògo Ọlọ́run. Bí wọ́n bá gbàgbọ́, wọ́n yóò rí ògo Ọlọ́run. Wọ́n yóò rí, yé, wọ́n yóò rí o. Bí wọ́n bá gbàgbọ́, wọ́n yóò rí ògo Ọlọ́run. Mo ní àwọn Holy Center sọ pé kẹ́ ta mí lọ́rẹ kí sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín.
Ẹ sì ń wara ro, ẹ ti ń pẹ́ jù ní tèmi mọ́ mi ní pẹ́ kúrò ń bì yìí o. 10 minutes to go. 10 minutes yẹn kò ní lé, kò dẹ̀ ní dín. We are 2:33 now. Aago mélòó ní 10 minutes yẹn máa pé?
2:43. 2:43.
Olùṣègùn Matthew, 3K. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, àfilẹ̀ ẹ̀sẹ̀ ibùgbé. O ò ní tọrọ jẹ, ò ní tọrọ mu. Gbogbo àdáwọlé ẹ ayọ̀rísí ire. Pó àṣẹ́gun kò tó yí padà. Who is the next person? Time is going. 10 minutes to go. 10 minutes to go. 10 minutes to go. 10 minutes to go. 9 minutes to go. 30 400 31 258. Wọ́n ní kẹta mi lọ́rẹ́ kíkan sọ̀rọ̀ àṣẹ kan sínú ayé yìí kí dẹ̀ kó ń bì kí máa lọ sílé.
Contact number ẹ̀sìn.
Hmm?
Contact number ẹ̀sìn.
Ẹni tó sàkà ní ètí rẹ nìyẹn.
Mr. Innocent.
Tálẹ́ nìyẹn?
Innocent.
Bí aago máa fẹ́ ṣe moderator. Ok, Mr Innocent, ara máa padà pa ẹ́ lọ́dún yìí, Mr Innocent, àbí wọ́n ló ń tà ká nọ́mbà tiẹ̀ wò fẹ́ há sáàárín olùgbàdé ayé o tó rí mi mọ́ lórí íńtánẹ́ẹ̀tì, blocking for life. Olùgbàdé ayé finally nìyẹn, ò ní ṣerú ẹ̀ mọ́. Wọ́n fẹ́ há sáàárín, wọ́n fẹ́ jí owó mi, wọ́n fẹ́ jí owó Holy Center, ẹ̀rù ò bá àwọn èèyàn tó kún pin account number mi. Ìwọ wá from nowhere, wọ́n sọ̀rọ̀ bọ́rọ̀ àti ìhòòhò, wọ́n fẹ́ jí owó tèmi, àyà ò já. 30 400 31 258, First Bank, wait and get. Mo ń lọ. Àwọn tálákà ló kàn fún mi lówó látàárọ̀. Ẹ Mojid Olúwatóbi, ₦2,000. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, àfilẹ̀ ṣe gbogbo nínú ilẹ̀ ẹlẹ̀ tó wà àjà. Ilẹ̀ ẹlẹ̀ ní Joseph wà, Ọlọ́run sọ Joseph dọba. Nínú ilẹ̀ ẹlẹ̀ tó wà, ọ̀run gbé ẹ dìde, ó sọ ẹ́ di ọba. Pó àṣẹ́gun. 30 BG sí àlẹ́dì sáàpà, ó fún wa ní ₦5,000. Sí àlẹ́dì, àṣẹ ni mo pa, mi ò dábàá. Sí àlẹ́dì, gbogbo àgbáyé ni ẹ́. Owó tó máa fi ṣe sí àlẹ́dì láti bí mo ṣe sọ̀rọ̀ yìí lọ, ọ̀run jogún ẹ̀ fún ẹ. Aláìnú kan tó ju igba aláìnú lọ, ọ̀run rán sí yín sà, ọ̀run rán sí yín mọ̀. Ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbígbà, gbogbo àdáwọ́lé yín ayọrí sí rere. Nǹkan tó wà lọ́kàn yín tẹ̀rù fi bà yín yẹn, ọ̀run ṣe fún yín nírọ̀rùn, ọ̀run ṣe fún yín nírọ̀rùn, ọ̀run ṣe fún yín nírọ̀rùn. Ẹ jáde lọ sínú ayé, kẹ́ lọ máa pa àṣẹ, kẹ́ lọ máa ṣe rere. Pó àṣẹ́gun. Mighty will padà send 20,000 sí orí ẹ lẹ́kan. God bless you. So ti tán kàìtẹ́ fẹ́ ta mí lọ́rẹ́. Èlò lẹ́kùn sọ́kó máa pé 10 minutes yẹn?
2:43.
2:43. How many minutes to go?
2:37.
Abímbọ́lá Ahmad, àfáà nìyẹn. Àfáà, àṣẹ ni mo pa, mi ò dábàá o. Láàárín àwọn àfáà, wọn a máa tọrọ lọ́wọ́ ẹni. Àjà olúpẹ́pẹ́, ibikíbi tó bá ti wọ̀, iyì máa ma gùn ẹ́. Ajagba yìí ní tàìrà. Ẹni wù ẹ́ tó bá ti wọ̀, wọn a máa wojú ẹ fúnra lọ́wọ́ ni. Pó àṣẹ́gun láàárín àwọn àfáà ò tayọ, àṣẹ ni kò tó yí padà. Pó ṣé ó ti tán? 2:40 kí ló pé?
2:43.
Kò ní lé 1 minute. A ti wà ní 3:32, 2:37 náà. Ó kún sí how many minutes?
6 minutes.
6 minutes ló kù. 6 minutes to go.
Àwọn Holy Center, lẹ́yìn tá a parí church, àwọn Holy Center ní kí dúró kí sọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn ènìyàn tó bá gbàgbọ́ nínú ìpè mi. Ọlọ́run pè mí, èṣù pè mí, gbogbo ẹni mò ń lò papọ̀, mi ì dúró sójú kan. So ìwọ tó bá gbàgbọ́ nínú ìpè ọba Solomoni wípé mọ́ọ̀nì yìí àyànfẹ́ ni, ikọ̀ ni, ìríjú ni, ẹbọra ni, ìwìn ni, àlùjáná ni, wọ́n ní kó ta mí lọ́rẹ kí sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ̀. Iṣẹ́ tá a ṣe lọ́wọ́ nìyẹn. Joshua Jùwọ́n ó fún mi ní 2K. Wàá rí bá ti ṣe wàrọ̀ náà gbégbá gbogbo àdáwọlé ayọrí sí eré, ire ìwọ̀, ire ìlà, ire gúúsù, ire àríwá, àfilẹ̀ ẹ̀sẹ̀ bùgbé. Gbogbo ogun obìnrin ò tún borí ẹ mọ́ pó àṣẹ́gun. Fúnmiláyọ̀ Fọlọ́runṣọ́, secretary sápà, ẹ máa pín àkàn nọ́mbà mi náà. Secretary, gbogbo òkè ìṣòro yín pátá ó di pẹ̀tẹ́lẹ̀. Aláàánú kan tó máa bá yín gbé gbogbo ìṣòro yín, ọ̀run rán sí yín. Ibikíbi tẹ́ bá wà ní ìgbésí ayé yín, tẹ́ bá wọ̀ nínú ayé yín, àwọn máa rí ọlá Ọlọ́run lára yín, ẹ ò ní tọrọ mọ́. President onísápá táyé fi yín sí látòní lọ, ẹ di president àwọn olówó pó àṣẹ́gun. Mighty 220 2,000. Ọlámídé, wàá rí bá dé ṣe wàá rọ́nà gbégbà, gbogbo àdáwọlẹ̀ yọrí sí eré pó àṣẹ́gun. Àwọn tí wà ní 2:39. How many minutes to go?
5 minutes.
5 minutes to go. Sáyè.
3 minutes.
3 minutes lókun. Má jẹ́ kí Holy Center bá ti sọ̀rọ̀ àṣẹ ni o, kò gbọ́dọ̀ kọjá time tó ń dà yẹn. 3 minutes àbí? 3 minutes to go. Kò sáyè mọ́. 3 minutes to go. Olùpẹ̀pẹ̀ àjàmùrágún. Omi ṣe méjì máa ń lọ yé. Omi ṣe méjì máa ń lọ ẹ̀yà àdàbà jì. Ògúndẹ̀kọ́ blessing. Ah! Ìbùkún tí wọn ò ṣeré nídìílé ẹ, ó wọlé tọ̀ ẹ wá. Blessing, wàá rí bá ti ṣe wàá rọ̀nà gbégbà. Ire owó, ire ọmọ, ire àlàáfíà wọlé tọ̀ ẹ wá o. Lónìí, lọ́la, a fẹ́ wọnú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yẹn kanlẹ̀, aláìánú ẹ̀yọ̀ kan tó ju igba aláìánú lọ, ọ̀run rán sí ẹ. Pó àṣẹ́gun. Ó kù 2 minutes to go. 2 minutes to go. Ah! Ta ló fẹ́ gba àdúrà last àdúrà yìí? Àdúrà last yẹn máa ní odò nínú, ó máa kan. 2 minutes to go, 1 minute to go. Èbí 42 ni, 43 ni. 2 minutes to go. 2 minutes to go. 2 minutes to go. Hurricane, wo rí pàtí ṣe wo rọ́nà gbégbà lọ sínú ayé kó lọ máa ṣe rere. Orí tẹjá ní ló fi ń la ibùjá, orí ló gbélé kélékè tó fi ń fún orí ọ̀ nígbàbọ̀dì ikú kò ní gbàgbọ́ àìsàn. Àṣẹ́gun. Abíọ́dún Babátúndé, wàá rí bá ti ṣe wàá rọ́nà gbégbà, ire owó, ire ọmọ, ire àlàáfíà wọlé ẹ wá.
Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ sanwó fún Sister
Ibrahim Ọlárẹ̀wájú, wàá rí bá ti ṣe wàá rọ́nà gbégbà, ire owó, ire ọmọ, ire àlàáfíà àwọlé ẹ wá pó àṣẹ́gun. Kọ́mọláfẹ́, wàá rí bá ti ṣe wàá rọ́nà gbégbà, ire owó, ire ọmọ ó wọlé ẹ wá pó àṣẹ́gun. Wọ́n wá rọ̀ṣì owó ẹ báyìí.
Sister Sílẹ̀.
Ẹnìkan sẹ́yìn ₦2,000 kò lórúkọ, wàá rí bá ti ṣe wàá rọ́nà gbégbà, ire owó, ire ọmọ, àfilẹ̀ ṣe gbogbo. Mojid Olúwatóbi, ire owó, ire ọmọ, ire àlàáfíà àfilẹ̀ ṣe gbogbo pó àjà. Omi ṣe méjì máa ń lọ yé, omi ṣe méjì máa ń lọ ẹyà àdàbà.
Omi ṣe mí jí máa yìí lọ yé yé. Omi ṣe mí jí máa yìí lọ ẹ̀yà dábàá o. Ẹbí ní sẹ́rí o yé. Níhìn lolúwa mi ràn mí lọ́wọ́ dé. Ọlá mi àgòrò wàá rí bá ti ṣe wà lọ́nà gbégbà.